Ọ̀dọ́ ilẹ̀ Haúsá tú àṣírí ńlá fún Tinubu, wọ́n dárúkọ àwọn gómìnà tó ń gbàbọ̀dè fún un. Ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ nílẹ̀ Haúsá, Arewa Youth Consultative Forum, ìyẹn Alhaji Yerima Shettima, ti kìlọ̀ fún olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tinubu, láti ṣọ́ra fún àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC tilẹ̀ Haúsá, kó sì má ṣe gbára lé wọn nítorí púpọ̀ nínú wọn ló ń gbàbọ̀dè, tó sì láwọn mẹ́ta péré lòún lè fọwọ́ wọn sọ̀yà pé wọ́n ń ṣiṣẹ́ tọkàntọkàn fún Tinubu báyìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, Shettima ní àwọn APC àti Tinubu ṣì lè tún Nàìjíríà ṣe lọ́dún tó ń bọ̀, bẹ́ẹ̀ láǹfààní wà fún Tinubu láti jáwé olúborí, ṣùgbọ́n òfófó tí mo fẹ́ẹ́ ṣe fún un ni pé ọ̀pọ̀ àwọn gómìnà APC ilẹ̀ Haúsá tó gbọ́kàn lé ní kò ṣiṣẹ́ fún un tọkàntọkàn, yàtọ̀ sí El-Rufai tìpínlẹ̀ Kaduna, Yahaya Bello tìpínlẹ̀ Kogi àti Matawalle tìpínlẹ̀ Zamfara. Àwọn ìyókù kò ṣiṣẹ́ fún un. Kódà ìdí rẹ̀ nìyẹn tí wọn kò fi dá sí ìjà ẹgbẹ́ òṣèlú APC tó lè kó bá Tinubu nípìnlẹ̀ wọn dáadáa. Bí ẹnikẹ́ni bá tan Tinubu pé òun ṣiṣẹ́ fún un yàtọ̀ sí àwọn tí mo dárúkọ yìí, ojú ayé ni wọ́n ń ṣe fún un. Kí Tinubu tètè lọ́ọ́ máa rí àwọn gbajúmọ̀ olóṣèlú Haúsá ìpínlẹ̀ kọ̀ọ̀kan fúnra rẹ̀ láì jókòó de àwọn gómìnà, bí bẹ́ẹ̀ kọ́ omi máa tẹ̀yìn wọ ìgbín rẹ̀ lẹ́nu, nítorí púpọ̀ wọn ló ń ṣèpàdé pẹ̀lú ẹgbẹ́ òṣèlú alátakò. Kò sẹ́ni tó lè kó ìbò ilẹ̀ Haúsá rẹpẹtẹ bíi ti Ààrẹ Muhammadu Buhari, oníkálukú máa mú tiẹ̀ ni. Bẹ́ẹ̀ làwọn Haúsá kò ní í dìbò pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ẹ̀yà lọ́dún tó ń bọ̀.